Oya, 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 subscribe, subscribe, sorry, Atiba TV channel on YouTube. Subscribe, nice comment, drop your comment, subscribe. Thanks, love you.
Ta ló mọ tí mo fìlù wí? Mo ti mọ tẹ́ sọ, àwọn èèyàn ti mọ sọ̀rọ̀ lébà wọn ni àyàn tó mú kọ̀ǹgọ́ọ̀lù lọ, òun ló mọ tí ló ń wí. Ní tí mo fìlù wí ni wípé àwíwíwí ẹlẹ́yìn ò gbọ́, afọ̀fọ̀fọ̀ ẹlẹ́yìn ò gbà, àgbélùsílẹ̀ atúnfẹnu wí, àpótí alákàrà kábíyá wí, ohun tẹ́ ẹ ṣe ló ń fún yín lára, ìwà tẹ́ ẹ wù ló ń bà yín lẹ́rù. Àmúnitòkèlè bọ́ mú bàbá wọn, ó tó gẹ́, kẹ́ni mọ̀ ní padà lẹ́yìn mi, ó tó gẹ́. Ẹ̀yin náà ti ń sọ pé kẹ́ni mẹ́ni ò padà lẹ́yìn yín, bẹ́ẹ̀ ni kẹ́ni mọ̀ ní padà lẹ́yìn gbogbo wa. Tọ́ tẹ́ ẹ bá ti rí ìmúra mi lónìí, ẹ ti mọ ibi tí mò ń lọ. Ọláyíwọlá Abíọ́lá yín náà ni Moruf, ọmọ ìyọmọláàfin Òjò Pàṣẹkẹrẹ mọ́dé ọmọ Àtìbà. Orílẹ̀-èdè Nàìjíríà ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí lónìí. Ẹ wò ó, a ní ìṣòro, a ní ìṣòro léè tó pọ̀ gan-an. A ní ìṣòro torí pé orílẹ̀-èdè Nàìjíríà, ìṣe làwọn ìjọba wa fi ẹ̀tẹ̀ sílẹ̀ tí wọ́n ń pa làpálàpá. Ìṣe làwọn ìjọba wa ń fi oògùn ẹ̀tẹ̀ wọ́n fi ń wo inú rírun. Lọ́nà wo? Ẹ̀yin náà wo ohun tó wà nílẹ̀. Èmi ò mọ̀ o, bóyá torí pé àwọ̀ ewé ó ti pọ̀ ju àwọ̀ funfun lọ ni. Ìṣe ló dàbí ìgbà tá à ń da epo sí wáìtì, àwa ń fi ìtọ̀ a fi ń fọ ìgbẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Àwa sọ aláwọn bloggers lókè òkun, wọ́n ń sọ̀rọ̀ sí wa, wọ́n ń bú wa. Àwa dàbí ẹni tó rí wọn ò pé lójú wọn, a dàbí ẹni tí ó mọ̀ ọ́n ṣe. Tí wọ́n bá sọ bẹ́ẹ̀, ó rí bẹ́ẹ̀, ó rí bẹ́ẹ̀ torí pé ẹrú kan ni ló máa mú ní gbogbo ẹrú. Ẹ̀yin náà ẹ jẹ́ ká fojú inú wò. Ẹ jẹ́ kí n mú láti bí kọ́rọ̀ mi ó lè bá yé yín. Ẹ̀yin ìjọba wa, ẹ̀yin ìjọba, ẹ wo ibi tí olè ti mú olè. Olórí yahoo, àgbà yahoo bí àṣà ọ̀rẹ́ mi kan, àgbà yahoo, ó wá lọ mú àwọn ọmọ kéékèèké yahoo. Tẹ́ bá wò dáadáa, ó yẹ kí ẹ mọ̀ pé ìjọba gangan ló lórí yahoo. From state level, from local level to national level, bàbá yahoo ni wọn. Yahoo wọn ó kọjá yahoo plus, yahoo times, yahoo times ní tiwọn. Gbogbo yín náà mọ̀. Ẹ wá jẹ́ kí n kọ́kọ́ sọ ìtàn kan fún yín kó tó di pé a máa bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ gangan. Àkọ́kọ́, arákùnrin kan wà, orúkọ rẹ̀ ń jẹ́ Mọ́tànmí. Arìnrìn àjò ni. Mọ́tànmí bẹ̀rẹ̀ ìrìn àjò, ó kúrò nílùú wọn, ó lọ bí ìlú kẹfà sílùú tí wọ́n ti bí, òun wá sí ajé lọ. Ìgbà tó rìn sáà tó débì kan, ebi bẹ̀rẹ̀ sí ní pa á. Mọ́tànmí rí búkà ilé oúnjẹ. Ìgbà tí ebi ń pa, ó yà bẹ́ẹ̀. Ó wá ka àkọlé tí wọ́n kọ síbi ilé oúnjẹ yẹn. Ohun tí wọ́n kọ síbẹ̀ ni wípé ra oúnjẹ tó bá wù ọ́, má sanwó torí pé bàbá bàbá rẹ ti sanwó. Mọ́tànmí débẹ̀ ní tòótọ́, ó ní àà, ilé oúnjẹ kan rèé, sípọ̀n bàbá bàbá mi ti dé ààyè rí ni wọ́n fi wá jẹun ní ààyè tí wọ́n fi wá sanwó oúnjẹ lẹ̀. À, Mọ́tànmí bá jẹun, ọ̀rẹ́ ẹran tó wù ú, ó rà àmàlà, ó fọtí ẹlẹ́rìndòdò, ó fi lé, ó yó dáadáa, ó tó mọ́ta yín. Mọ́tànmí wá fẹ́ máa lọ, wọ́n wá pè padà, wọ́n ní Mọ́tànmí, owó oúnjẹ tó jẹ ń kọ́? Ní àà, ṣé wèrè ọmọ sí yín? Sẹ́yìn kọ́ lẹ kọ́ bẹ́ẹ̀ ni pé ra tó bá wù ẹ́ kó o jẹ́, bàbá bàbá rẹ ti sanwó. Wọ́n ní ẹ̀ lóòótọ́ ni bàbá bàbá rẹ ti sanwó, ṣùgbọ́n tí wọn náà bá ní làákà ìtọ́ láròjinlẹ̀, ó yẹ kí wọn náà sanwó àrọ́mọdọ́mọ rẹ sílẹ̀ torí ìjọ́ tó náà bá rìnrìn àjò. Ẹ sì bẹ̀rù Ọlọ́run. Ẹ̀yin ìjọba Nàìjíríà, ẹ̀yin olóṣèlú, ẹ̀yin pírẹsidẹ́ǹtì, ẹ̀yin governors, ẹ̀yin ministers, ẹ̀yin senators, ẹ̀yin representative, local government chairman, ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Kẹ́ ẹ fi bẹ̀rù ọba adániwáyé, kẹ́ ẹ fi ṣe ìjọba tẹ́ ń ṣe. Ẹ dẹ̀ ń fìyà jẹ wá, ẹ ń fìyà jẹ wá, ẹ ń fìyà jẹ wá. Àmọ́ ó ń lé ní lọ́wọ́, àlejò díẹ̀ rù ni. Torí tọ́mọ ọdún 3 bá rìn, èmi gbàgbọ́ pé díẹ̀ lọ́wọ́ ọmọ, púpọ̀ lọ́wọ́ òbí ẹni. Ẹ wá lọ ṣe tí ọkàn àwọn yahoo lẹ̀ ń kó. Èmi ò bá àwọn yahoo wí o, àwọn yahoo yahoo. Ẹ dákun, ẹ̀yin tẹ̀ mú wọn gangan, ó bẹ̀rẹ̀ látòrí gọ́ọ̀mẹ̀ntì.
Àti EFCC, kí ni gbogbo yín? Ẹ mo ní kí ni gbogbo yín? Yahoo ni gbogbo yín. Ṣe bórílẹ̀-èdè yìí náà la wà tẹ́jọ́ fi yahoo owó? Abẹ́ ti gbàgbé ni 36 billion, abẹ́ ìsìn bẹ́ẹ̀ ẹ ti gbàgbé. Èyí tí ò tún wá tún pẹ́ jù rárá ní kọ̀pẹ́kọ̀pẹ́ yìí, ọ́fíìsì accountant general ó tún jóná. Ẹ dákun, ṣé kíchìnì ní ọ́fíìsì accountant general ni? Yahoo kí wá lẹ́yìn yahoo lẹ́yìn náà, torí pé àwọn yahoo tẹ̀ mú yìí gan wọn ṣe tó tẹ̀ ń ṣe yìí bọ̀. Gẹ́gẹ́ bí èrò tèmi tó jẹ́ kí mi máa pè ìjọba gangan ní yahoo, pé ẹ̀yin gangan yahoo, yahoo tí yahoo times ni, kì í ṣe yahoo plus, kì í ṣe ordinary yahoo. Torí pé tá a bá láròjinlẹ̀ dáadáa, ẹ jẹ́ ká mọ̀ láti bí funfun lọ́gbọ́n lórí gan. Àwọn òyìnbó wọ́n ní ọgbọ́n lórí gan, wọ́n dẹ̀ ń fi ọgbọ́n tí wọ́n ní wọ́n fi ń wúlò fún orílẹ̀-èdè wọn. Tí a bá wò dáadáa, lótìtọ́ àti lódodo, ẹni tí ò bá ṣe ọmọ ẹ̀yìn rere kò lè ṣe aṣíwájú rere, torí pé ẹni tí kò sí nípò lónìí tó ń hùwà jìbìtì, tó ń hùwà olè, tó ń lọ́ni lọ́wọ́ gbà, tí ẹni náà bá dé ipò, irú àwọn olè pé yóò hù. Irú àwọn wo ni wọ́n wà nípò lẹ́nìí? Àwọn tí wọ́n ní bẹ̀rù Ọlọ́run ni, àwọn tí wọ́n fi owó tọ́ tó pé wọ́n mọ ìṣẹ́. Ẹ wo orúkọ tá a ti ń gbọ́ látìgbà tó ti bí wa ní Nàìjíríà, ṣé mo orúkọ náà là ń gbọ́dọ̀ ní àárọ̀ yìí? Ẹ wò gbà tèmi àti yín ti jọ ń gbórúkọ Tinubu, ẹ wò gbà tèmi àti yín tá a ti jọ ń gbórúkọ Abacha kó tó di pé Abacha kú, ẹ wò tìgbà tèmi àti yín ti jọ ń gbórúkọ Babangida, ẹ wo àtìgbà tèmi àti yín tá a ti jọ ń gbórúkọ Sàràkí nílùú ní Kwara State, ẹ wò àtìgbà tá a ti jọ ń gbọ́, ẹ wò àtìgbà tèmi àti yín ti jọ ń gbórúkọ Rasheed Ládọjà, ẹ wò àtìgbà tá a ti jọ ń gbọ́ orúkọ oríṣiríṣiríṣiríṣiríṣi, ẹ wò àtìgbà tá a ti jọ ń gbọ́ orúkọ Adeleke ní 1993 tí wọ́n fẹ́ ṣe election láti ń gbọ́ orúkọ Adeleke bọ̀ kó tó di pé wọ́n pín Ọ̀yọ́ State sí méjì, tó wí ẹ Siaka Adeleke, late Siaka Adeleke, tó wá fi helicopter tó wá fi campaign nígbà yẹn, private jet. Ẹ wò àtìgbà tá a ti ń gbórúkọ wọn bọ̀. Mo wá fẹ́ bi gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, ṣé kò sẹ́lómi tó lọ́pọlọ ni? Ṣé kò sẹ́lómi tó lọ́gbọ́n lórí ni? Ṣé kò sẹ́lómi tó mọ ètò ìlú ṣe ni? Ṣé kò sẹ́lómi tó mọ ètò ìjọba tó mọ̀ ṣe ni? Àwa dójúlé àwọn ìyàwó. Mo mọ̀ pé kò sí nǹkan kan tá a lè sọ tí president lè gbọ́, but nílẹ̀ Yorùbá tí wọ́n ń bí asálà àwọn representative, a ní senator, a dẹ̀ ní state honourable, a dẹ̀ ní House of Assembly, a ní wọn. Àwọn náà ń jókòó náà ń ṣètò ìgbésí ayé wa, àwọn náà ń jókòó náà ń ṣètò bí Nàìjíríà. Àwọn gangan ní Nàìjíríà, torí pé ọba kọba ò sí, ìjòyè kíjòyè ló wà. Yorùbá sá wà nínú wọn, àbí Yorùbá ò sí nínú wọn ni? Senator Teslim Fọlárìn, ṣebí Yorùbá ni wọ́n? Ẹ́ Olúrẹ̀mí, Senator Olúrẹ̀mí Tinubu, ṣebí Yorùbá ni wọ́n? Fatai Buhari, ṣebí Yorùbá ni wọ́n? Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mélòó ni mo fẹ́ kà? Ọmọọba Adéníyì Adéyẹmí Akeem, ṣebí Yorùbá ni wọ́n? Ṣebí gbogbo wọn ń gbọ́ nǹkan tá à ń sọ? Àbí ṣé wọ́n lọ káwọ́ bọ̀tọ̀ ní house ni? Àwọn gangan fúnra wọn mọ ìyà tó ń jẹ ìran Yorùbá. Àwọn gangan mọ ipò tí Yorùbá wà nínú ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta tó ń control Nàìjíríà. Ìgbésẹ̀ wo ni wọ́n gbé? Gbogbo the all senators mi fẹ́ máa dárúkọ torí àkókò. The whole representative wa tó ń wá láti constituency kọ̀ọ̀kan, gbogbo wọn mọ ìyà tó ń jẹ Nàìjíríà, wọ́n mọ ìyà tó ń jẹ Yorùbá rádà. Gbogbo wọn mọ ipò tí Haúsá wà, wọ́n mọ ipò tí Yíbò wà, wọ́n mọ ipò tí Yorùbá wà. Àwa lé àwọn ìyàwó kiri. Ṣé rí àwọn ìyàwó tá à ń lé kiri yìí, tí gọ́ọ̀mẹ̀ntì bá mọ nǹkan tí wọ́n ń ṣe, ó yẹ kí wọ́n ronú jinlẹ̀ lórí ọ̀rọ̀ wọn ni. Ó yẹ kẹ́ ẹ ronú jinlẹ̀ ni. Mí plead fún wọn, mi sọ pé nǹkan tó ń ṣe dà tàbí nǹkan tó ń ṣe ò dà, ṣùgbọ́n ọmọ ọdún 3 tí ò bá rìn díẹ̀ lọ́wọ́ ọmọ yẹn, púpọ̀ lọ́wọ́ òbí ẹ̀ ni. Ẹ jẹ́ ká mú láti bí funfun lọ́gbọ́n lórí. Funfun tí funfun bá ní ọgbọ́n kan tó bá dára kan nísìnyìí, àwọn funfun tó wà lókè wọ́n á wọ́nà bí wọ́n ó ṣe fà gòkè, tí nǹkan yóò wá jẹ́ ìwúlò fún gbogbo àgbáńlá ayé táwa mọ̀ fi owó wá kiri. Kí ni ọjọ́ orí funfun tó ṣe Facebook tèmi àti ẹjọ́ ń run dátà lé lórí lónìí, tájọ́ ń run owó lé lórí Facebook? Kí ni ọjọ́ orí ẹ̀? Ẹ wò bí wọ́n ṣe gbárùkù tí gbogbo àgbáńlá ayé wá gbà. Kí ni ọjọ́ orí funfun tó ṣe YouTube? Kí ni ọjọ́ orí funfun tó ṣe Instagram? Kí ni ọjọ́ orí funfun tó ṣe WhatsApp? Ẹ má jẹ́ ká tiẹ̀ lọ lórí àwọn mọ́tò, phone call, Phone conversations, àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ mèremère tá a fi ń ṣe àǹfààní lónìí tó pé funfun ló ṣe. Ṣe bígbà tí àwọn funfun tó ń fúnra wọn ní support ni? Ṣe bígbà tí gọ́ọ̀mẹ̀ntì wọn tó ń fún wọn ní support ni? Ṣe bí ni wọ́n ń ṣe àṣeyọrí ló dẹ̀ ń jẹ́ ìwúrí rere fún orílẹ̀-èdè wọn? Funfun kọ́ ni. Ẹ̀wọ̀n mọ́tò dà. Ẹ wo some years tó máa take ẹ̀ tó fi train ejò yẹn, tó fi di pé ó wá ń control ejò, ó wá ń fi ejò, ó wá fi ń wá oúnjẹ tó ń jẹ. Ẹ wò, ó lè má jọ ọgbọ́n lójú yín, ṣùgbọ́n tó ní làákàyè bá rí, wọ́n á praise ẹ̀, wọ́n á mọ̀ pé iṣẹ́ ọpọlọ ni. Kí làwọn afọpọlọ ti wá ṣe? Bó ṣe ń sẹ́yìn nísìnyí, tí dúdú bá máa wí, dúdú máa ní film flick ni, àbí kán ní magic ni. Kí ló tẹ̀yìn náà ṣe magician? Táwọn bá ń ṣe magic, kí ló tẹ̀yìn náà ṣe magician? Ok, ẹ wá jẹ́ ká kúrò lọ́dọ̀ funfun, ẹ jẹ́ ká wá sọ́dọ̀ àwa dúdú fúnra wa. Ṣebí dúdú kan ni? Ṣé pọ́nmọ Yorùbá ni? Ṣé bóun ló ṣe ló practical mọ́tò fúnra ara rẹ̀?
This is wonderful.
Ó ṣe é, mọ́tò yẹn dẹ̀ ń rìn. Ẹ wò, ṣebí dúdú ni?
This is wonderful.
Ṣé bọ́mọ Yorùbá ni? Tí ọmọ Yorùbá ẹgbẹ́ rẹ̀ bá débẹ̀, wọ́n ò dá ẹ̀ rẹ̀ ni.
Yes. The giant of Africa.
Tí funfun bá rí báyìí, funfun ò nítorí pé àwọn tí ń ṣe mọ́tò, àwọn òyìnbó ò nítorí pé àwọn tí ń ṣe mọ́tò kọ́ neglect ẹ̀, wọ́n á fà mọ́ra ni.
Look at this. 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 Ladies and gentlemen, this is revolutionary.
Wọ́n á wá gbà nínú ọpọlọ tó fi ṣe nǹkan tó ṣe. Torí wọ́n máa wà so surprised pé dúdú.
Wow.
Ṣùgbọ́n tí dúdú ẹgbẹ́ rẹ̀ wá bá débẹ̀, ẹ̀yin náà wò tá wa, ẹ̀yin náà mójú tá a fi máa ń wò ó.
Look at this.
Mọ́tò ló ṣe tó ń rìn.
Can you imagine?
Ẹ dákun, ṣé ẹni tó ṣe mọ́tò tó ń rìn, ṣé kò lè ṣe plane tí ó fò? Tí gọ́ọ̀mẹ̀ntì bá fún ní support, irú eléyìí tán bá mú, tán lọ training ẹ̀, tán sponsor ẹ̀, tó travel out, tó lọ training, tó lọ fún training gan, tó wá ní ọpọlọ.
Say something. Say something. Look at this.
Ẹ dákun, bó tiẹ̀ kúkú ṣe Nàìjíríà náà tẹ́lẹ̀, ṣe é rà ni? Ẹ ní rà á.
You got it.
Mo mọ̀ yín, ẹ ní rà á. Níta ẹ fẹ́ gbọ́ náà ni pé kí wọ́n sápè mọ́ order ni.
Definitely.
Canada náà ti bá mi send ẹ̀, Egypt náà ti bá mi send ẹ̀, London náà ti bá mi send ẹ̀, Amẹ́ríkà ní bírò tí mo fi kọ̀wé.
What?
À, eré rẹ̀ burú.
Listen, listen, listen.
Bírò tó fi kọ̀wé lásán, ó tún lọ rà l'Amẹ́ríkà.
Oga, come out. Come and tell us who you are.
Ṣé wọn wá sí bírò Nàìjíríà ni?
This is just... Oga?
Bẹ́ẹ̀ lómi ò wọ̀sọ̀ lásán yóò ọ̀dà fún lábúrò iná ní Nàìjíríà fi get yín bí rice.
Yeah.
Ẹbí ẹni tí wọ́n fi yà jẹ yín, àbí wọn ò fi yà jẹ yín? Nígbà wọn mọ̀ pa tẹnu mọ́ ni láìsí pé kò sóúnjẹ míì tá à ń jẹ. Ibà àwọn oúnjẹ kan la dá yé bá. Nígbà wọn ti mọ̀ pé rice náà nìṣó, alẹ́ lómi yóò tó máa fi proud, yóò ló lè jẹ rice yìí ọ̀sẹ̀ kan tó wọn ní fún oúnjẹ mi là tó wọn mọ̀ jẹ́ lẹ́ẹ̀mẹ́ta lójúmọ́. Ìbí bẹ́ẹ̀ náà láyé sì gbà mú wa yìí. Àbí bẹ́ẹ̀ kí ìjọba gbà mú wa, ìjọba tí wọ́n wá ń fìyà jẹ wá, àwọn náà wá lọ ṣe rice tiwantiwa wá, ẹ̀ wá wòye tí wọ́n ń tà. Ẹ̀yin tẹ́ fẹ́ kí a máa ra rice tiwantiwa, sọ yẹ kẹ́yìn tó máa ta rice tiwantiwa ní 19,000, 80,000. Tálà ní kí rice wo la ní ló yẹ ká máa tà ní 8,000, 7,000? Tó lówó ọba jẹ báwa tálíkà ọjẹ. Ibi abá jẹ òkúta dé, tápẹ́ndìsì bá fi mú wa, ebi wọn bá yọ lọsibítù, ń gbé pé kù wa náà lè wá tẹ́lẹ̀. Ayé wa ẹ̀ wá. Àti population wa ti pọ̀ jù lójú yín nù. Bẹ́ẹ̀ ni, torí tí population wa ò bá pọ̀ jù, ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe lè ṣe rice yẹn tó kùtà òfin ní sẹ́mẹ̀. Ẹ mọ̀ n tá à ń ṣe fúnra wa, tá à ń tí gọ́ọ̀mẹ̀ntì wa ń ṣe tẹ́ ẹ̀ fẹ́ ká máa jẹ. Ẹ wá ń tà ní ọ̀wọ́n gógó. Owó yìí ò dẹ̀ sí. Àwa ń fi owó ọ̀wọ́n, àwa fi ń ra ọjà ọ̀wọ́n. Kí lẹ wá expect pé káwọn èèyàn ṣe? Ọ̀nà àbáyọ wà fáwọn tí wọ́n ṣe yahoo yìí. Ó yẹ ká ẹ mọ̀ pé wọ́n ní ọpọlọ. Ó yẹ ká ẹ mọ̀ pé orí wọn ti pé àpèjù. Ó yẹ ká ẹ mọ̀ pé wọ́n ti mọṣẹ́ jù yín lọ nìyẹn. Torí pé yahoo jọ ní, but yahoo tí wọ́n yahoo plus ni, yahoo tí yahoo times table, times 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 ni ní yahoo tí yín. Now, instead tẹ fi wá kó àwọn people yìí, kí ló kúkú dé tí gọ́ọ̀mẹ̀ntì ò kó wọn, kó fi yàrá ń pẹ̀jẹ́ wọn, kí wọ́n wá orientate wọn, irú ọpọlọ tí wọ́n níyẹn, kí gọ́ọ̀mẹ̀ntì wá dá wọn padà sí school, kán wá handle wọn, kán kọ́ńkà wọn, kán wá dá wọn padà sí school, kí gọ́ọ̀mẹ̀ntì wá finger brain wọn, irú ọpọlọ tí wọ́n níyẹn, kí ni wọ́n lè fọpọlọ yẹn ṣe tó fi lè wúlò fún Nàìjíríà yàtọ̀ fún ká máa fi jalè? Ẹ ti sọ wọ́n di ẹgbẹ́ ẹja lẹ́jà jẹ sanra ní ìsìn o. Ṣé àpò yàtọ̀ fáwọn yahoo ńláńlá tó ń dín pẹ̀lú òyìnbó? Àwọn yahoo kan bẹ ní ìsìn tí ń dín pẹ̀lú àwọn tálíkà.
Àwọn scammer bí kan hack account Facebook lẹ́ni, kan hack Instagram lọ́la, kan hack WhatsApp lẹ́ni. Ẹni tí yà ń jẹ tó bá rí tí wọ́n send message sogúntogún sí sóhun tán ní tò, wọ́n á tún fi fake alert sí, wọ́n á tún fi picture yẹn kan sí, wọ́n á wá fi nǹkan bò lójú, wọ́n á ní lórí 50,000, ó gba 200,000. Ẹ dákun, ṣé tí mo bá ní 2 million ní account, ṣé wọ́n máa send irú nǹkan báyìí sí mi? Màá sáré commit mi ní commit, torí pé mi tí mo ní ₦2 million l'account, ó ti níye tí mo ti ná jáde fún business mi, ó ti níye tí mo fi ń gbọ́ bùkátà. Èèyàn kan ṣe máa fi 200,000 fake mi tí màá wá follow ẹ̀? From there, wọ́n hack account gbogbo àwọn tó bá wà nínú bóyá platform tàbí tó wà ní orí contact ẹni yẹn. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní dupe wọn, wọ́n á máa forúkọ ẹni yẹn, wọ́n máa fi gbà wọn. Àwọn ara wa náà ni àwọn tó ń hùwà bàjẹ́ yìí, wọn kì í ṣe àlùjọ̀nù. Bẹ́ẹ̀ ni, àwọn ara wa náà ni. Ẹ dáadáa kó torí yín bá wa tí ká ní ìṣẹ́ náà ló jọ mú wa, tó jọ mú wa báyìí, sáwa náà ló wá tó yẹ kẹ́ ẹ máa gbọ́bẹ̀ sí lọ́rùn. Ó ń ṣàwa ló yẹ kó jẹ́, àwa kọ́ ló yẹ kó jẹ́. Bọ̀tá lárí bá wí bí ìjọba ta ní, tíjọba ta ní bá pèsè iṣẹ́ bó ṣe kọ́ pèsè ẹ̀, tó ń ṣètò tó yẹ sínú ìlú, tí kálukú busy, tí kálukú bá busy, wọn ò ní ṣe nǹkan tí ò yẹ kán ṣe. Ẹ̀yin gọ́ọ̀mẹ̀ntì wa, ẹ̀yin senators wa, ẹ̀yin state rep, ẹ̀yin honourable, abẹ́yìn, kí ló dé ẹ̀yin ò ṣe ronú pé ìrìn àjò lẹ́wà yìí? Tẹ bá wá débì kan tí wọ́n bá ní kẹ́ ẹ jẹun tó wù yín, kẹ́ ẹ mọ́ sanwó, bàbá bàbá yín ti sanwó sílẹ̀, ó yẹ kẹ́yìn náà sanwó lẹ̀ torí àrùn ọmọdọ́mọ yín. Àbí sẹ́rò pé báyìí ó sì máa rí lọ náà ni? Ó yẹ kẹ́ ẹ kẹ́kọ̀ọ́, ó yẹ kẹ́ ẹ kẹ́kọ̀ọ́. Ṣé báwọn kan lẹ́jọ́ bẹ̀rẹ̀ ipò senator yìí, ibo ni wọ́n wà lónìí? Báyọ̀ Ọ̀sìnàwọ̀, ipò wo làwọn wà lẹ́ni? A ò fi yọ̀ wọ́n o, ṣùgbọ́n ẹ̀yin náà ẹ ronú, ẹ wò wípé ilé ayé yìí ò ń ṣe ibi tẹ́ máa máa gbé lọ. Ipò yìí ò ń ṣe permanent seat fún yín. Ibi tẹ́ ẹ jókòó sí yẹn kò ń ṣe permanent seat. Kì í dẹ̀ ṣe pé ẹ gbọ́n jù wá lọ, kì í ṣe pé ẹ ní làákàyè jù wá lọ. Oore ọ̀fẹ́ lásán lẹ ní. Kí ló tẹ́ misuse oore ọ̀fẹ́ tẹ́ ní? Ó láwọn àdéhùn tẹ́ ṣe fún wa kó tó di pé dé post. The all governors tó wà ní state kọ̀ọ̀kan, ó láwọn àdéhùn tẹ́ ṣe fáráàlú. Governor mi á máa tọ́jú olóṣèlú, kò ní tọ́jú aráàlú. Ó dẹ̀ mọ́ tó jọ da tó pa wá gbogbo wa pọ̀. Nínú tó pa wá pọ̀, electricity jẹ́ kan, iná, bẹ́ẹ̀ ni omi pa wá pọ̀, bẹ́ẹ̀ ni ojú ọ̀nà tá à ń rìn àti àwọn nǹkan tá à ń jẹ sẹ́nu àti epo petrol, diesel, gas. Ẹ mọ̀ pé gbogbo nǹkan yìí pa wá pọ̀. Ń tẹ́ lè ṣe fún wa tí gbogbo wa fi lè jọ benefit nìyẹn. Olóṣèlú máa benefit bẹ́ẹ̀, aráàlú máa benefit. Kí níyẹn ò ní fi sẹ́gbẹ́ kan, kò ní àbẹ́ pé à governor state kan ó ń tọ́jú olóṣèlú, kò tọ́jú aráàlú. Kò ní àpé governor state kan ó ń tọ́jú aráàlú, kò tọ́jú olóṣèlú. Ọ̀nà tí gbogbo wa lè jọ bẹ́ẹ̀ gba benefit nìyẹn. Ó jẹ́ omi lójú pé àwọn kan ń ṣiṣẹ́ òṣèlú, wọn ò níṣẹ́ lọ́wọ́. Tẹ́ bá bí wọ́n pé kí ni iṣẹ́ wọn, wá olóṣèlú ni wọ́n. Ah, iṣẹ́ wo ni jẹ́ iṣẹ́ òṣèlú? Ẹ lẹ̀ lọ túrú wọn wò, tí wọ́n bá mú báírò báyìí, wọn ò lè fi kọ́kọ́ ara wọn. Tí wọ́n bá fi ẹnu báírò gúnlẹ̀ báyìí, báírò tó yí tágìtì mọ́ wọn lọ ni. Kí ló dé? Kí ni jẹ́ iṣẹ́ òṣèlú? Ẹ jẹ́ kí kálukú wáṣẹ́ tó dáa kan ní lọ́wọ́. Ẹni tí ò bá níṣẹ́ lọ́wọ́ máa jẹjẹkújẹ. Ìwọ tó wà nínú party kan lónìí tó ò níṣẹ́ lọ́wọ́, tó kú ṣèlú ló ń ṣe, ìjọ tí party yẹn bá fail, tí wọ́n bá sí ní system, iṣẹ́ wo ló fẹ́ máa ṣe? Apá ìlú ti pin. Ìwọ tó ti jẹ jẹkújẹ fọ́dún 4 àbọ̀dún 8. For example, àwọn ọmọ wọn ṣe PDP, PDP ṣèjọba Nàìjíríà for good 8 years, so many years, wọ́n jẹ́ kí n sọ 8 years kí á tẹ̀ ní bẹ́ẹ̀, so many years, àti ká sọ pé 16 years wọ́n ṣe. Àwọn kan ni wọ́n jó lóṣèlú tí wọ́n wà lọ́dà wọn, tí wọ́n jẹun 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 jẹun, wọ́n jákò sáyà bí àsàlàjò wà sọ ẹni. Ìjọba ti kúrò lọ́wọ́ yín sìn, kí lẹ fẹ́ máa jẹ? Ẹ̀yin ò tẹ́ pé ayé lólóṣèlú, ẹ̀ bímọ tó wúlò, àwọn ọmọ olórí ibú lẹ́bi, àwọn ọmọ tó pé àwọn náà ni wọ́n ń kágàdá kó bọ́ọ̀kì tó bá dá àkókò ṣèlú. Kí la fẹ́ gbà bẹ́ẹ̀? Ìjọba ò rí sí yẹn o, ìjọba ò kíyèsí yẹn o. Àwọn ìyàwó yìí náà ni ẹ orí tètè ìyàwó, ẹ gbà nínú ọpọlọ wọn tí wọ́n ń lò, tí wọ́n fi ń ṣe nǹkan tó fi ń ṣe, tó fi ń gain, tó fi ń dá gbowó. Ẹ kó wọn, ẹ orientate wọn, ẹ ṣe seminar fún wọn, ẹ rán wọn níléèwé, torí gbogbo ọ̀nà ṣe yahoo yìí náà, tẹ́ bá lọ wò, kì í ṣe pé school kan rẹ̀rẹ̀rẹ̀ wọn ga. Àwọn èbó how are you, fine, thank you náà ni, kì í ṣe èbó gidi, kì í ṣe èbó gidi. Bọ́ tó yẹ kẹ́ mọ̀ pé wọ́n ní ọpọlọ, wọ́n ní ọpọlọ tó fi operate phone. Sáwọn náà ṣe fóònù táwọn operate ni, àbí system táwọn operate sáwọn náà ṣe? Bó ti bá lè fẹ́ ṣe, ẹ̀yin gangan lè mólè ni.
Ẹ̀yin gangan olórí yahoo nìyí.
Good afternoon.
Olórí yahoo nìyí.
You are welcome.
Ó dẹ̀ kẹ́kọ̀ọ́ ṣùgbọ́n ní ọdún tí Ibrahim Babangida tó fi ṣe president ní Nàìjíríà, tó tún fẹ́ gba grand marshal lónìí kọ́. Ibrahim Babangida wà láyé, ṣùgbọ́n tó wà lórí ipò yẹn mọ́. Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé bọ́lọ́run ṣe fẹ̀yìn rẹ̀ tí ló máa fẹ̀yìn tí yín náà ti jọ kan. Sani Abacha, ó ní ọdún tó fi lòpọ̀ òun àti Al-Mustapha. Ẹ ti gbàgbé ni. Al-Mustapha, am I still in power? Yes, my boss, you are still in power. Power yìí náà wà dà mọ́lẹ̀ ni. Al-Mustapha wà dà, Sani Abacha dà. Bọ́n ṣe máa béèrè ẹ̀yin náà nìyẹn tó máa ní kọ́dé mọ́ta wọ́n á lẹ̀ sí mọ́. Wọ́n máa béèrè ẹ̀yin náà jọ kan, wọ́n á ní mi ò sí mọ́. Ìtẹ́ bá ṣe sílẹ̀ nìkan ló máa kù. Kí ló tẹ́ bẹ̀rù ọlọ́run? Ọ̀yọ́ State governor, Lagos State governor, Ogun State governor, Kwara State governor, Ọ̀ṣun State governor, Ondo State governors, kí ló tẹ́ bẹ̀rù ọlọ́run? The whole senators, the whole state representative, ẹ̀yin honorable Abuja, kí ló tí gbogbo yóò bẹ̀rù Ọlọ́run? Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé orí seat tẹ wà yẹn, ó dàbí field tán ti ń play ball ni. Tán bá wọ jersey tán báyìí, tán bá bọ́ sórí field, tán bẹ̀rẹ̀ sí ní gbá bọ̀, àwọn kan wà lọ queue ní sẹ́yìn field. Táwọn yẹn bá gbá bọ̀ tán, wọ́n máa kúrò field, àwọn míì á bọ́ síbẹ̀. Ibi tẹ́yìn náà wà yẹn máa kúrò ńbẹ̀. Kó ń ṣe permanent seat fún yín. Gbogbo ẹ̀sìn track owó wa lọ sókè òkun. Ẹ wòjọ́ tẹ́ ti ń gbowó Sani Abacha. Sani Abacha dàmọ́lé nìyí. Mi ò mọ iye ọwọ́ àjọ tí Sani ẹ̀dá, àjọ mélòó ni Sani Abacha ń dá, ọwọ́ mélòó ní dá lọ́dọ̀ àwọn èèbò. Ọdọọdún lẹ̀ ń kájọ Sani Abacha. Ṣé fúnra ẹ̀ lọ tẹ owó ni tó wó tiẹ̀ fi pọ̀ tó bá àbí ẹ̀ńdọ́gbọ̀n fi àjọ rẹ̀ dí àjọ alájọ tẹ́ mọ̀ bẹ́ẹ̀ ṣe present ẹ̀? Ẹ gba gbogbo owó jọ́njọ́ ní kí láǹfààní owó tẹ́ gbàjọ? Iná ìjọba ò torí ẹ̀ dá. Àdúgbò tó ní iná for good 4 hours, 2 hours, 3 hours ní Nàìjíríà mojú ààrẹ, àfi complete àdúgbò tí ó bá ní iná for 3 months. Ọ̀rọ̀ ìjọba wà yé yín mọ́, gọ́fìmẹ̀ntì yẹn ò yé yín mọ́, because tó bá yé yín ni ẹ ti kọ́kọ́ ta ẹ ta NEPA, ẹ ta fáwọn HPS àbí àwọn wo lẹ ta fún gọ́ọ̀mẹ̀ntì tó fẹ́ gbà padà nígbà tẹ́ ẹ rojú tu ẹ, ẹ̀yin gẹ́gẹ́ rojú gọ́ọ̀mẹ̀ntì tẹ́ ẹ̀ ń ṣe ẹ rojú tu ẹ. The only problem tí mo expect lọ́dọ̀ Buhari, tẹ́ bá dárúkọ President Buhari nìsín lọ́dọ̀ Haúsá, ẹ̀yin gángan mọ́ tá Haúsá ò máa sọ, torí gbogbo wọn gbẹ̀mí lé àti Yorùbá àti Yorùbá àti Haúsá àti òpin the best. Ẹ ti gbàgbé wípé orí méjì ó yàtọ̀ sórí kan. Ibi ọjà gbé tà lẹ béèrè, ẹ béèrè lọ́wọ́ orí, torí tẹ́ bá béèrè lọ́wọ́ orí ni tẹ́ ní Buhari sí ọdún mélòó, oṣù mélòó Buhari fi ṣèjọba ń gbà náà? Ṣé bọ́ àti Túndé Ìdí Àgbọn ni? Ṣẹ́yìn mọ̀ bóyá ẹlẹ́dàá Túndé Ìdí Àgbọn náà fi ṣèjọba ń gbà yẹn? Túndé Ìdí Àgbọn sí mẹ́mọ́ ní ìṣẹ́ tó pé Buhari ni best. Buhari ló dé yìí o, àwa ò rí náà rókè. Ṣé Buhari ni ọ̀dà ni, àbáwọn tó ń bẹ lẹ́yìn Buhari ni ọ̀dà, àbáwọn àsọmọgbè? Ṣé Buhari gangan tiẹ̀ ní í ṣèjọba ni? Ṣé Buhari ní í ṣèjọba? Ẹ jẹ́ kí gbogbo wa jọ ronú jinlẹ̀. Ìgbà tó kọ́kọ́ dé tó ló fẹ́ máa gé salary, that is only problem tí Nàìjíríà dẹ̀ ní ní salary. Salary ní problem wa, torí tí salary ò bá ní jẹ́ problem wa, ẹ wo billions of nairas, ẹ wo millions of nairas tí senators kọ̀ọ̀kan, tí state honourable kọ̀ọ̀kan, ẹ wo iye tó ń gbà ní salary, ẹ wo iye governors, ẹ wo iye salary tó ń gbà. Iṣẹ́ kí náà ń ṣe? Mo ń bí iṣẹ́ kí náà ń ṣe? Àwọn teachers tó ń kọ́ wọn, tó ń kọ́ wọn látòrí A B D capital A capital A kìíní kan capital A, èló lẹ̀ ń fún wọn ní salary? Àwọn NEPA, staff NEPA, èló lẹ̀ ń fún wọn? Èló lẹ̀ ń fún security? Èló lẹ̀ ń fún ọlọ́pàá? Ọlọ́pàá tó ń sọ mi, tó ń sọ yín, tó ń sọ wa, ẹ wá ní wọ́n dúró sẹ́sẹ̀ títí wọ́n ń gbowó. Àjọ àwọn ọlọ́pàá ti increase nígbà lockdown yìí gan, kò sí ní increase. Èló lẹ̀ ń fún wọn? Because àwọn people yìí lè fi ń kojú ikú. Ẹ̀yin tẹ́ ń jókòó lábẹ́ AC for 24 hours, ẹ̀yin tẹ́ ń gba billions of nairas. Tẹ́ bá ṣe meeting lásán, ẹ mọ arrears allowance tẹ́ máa gbà, ẹ mọ meeting allowance tẹ́ máa gbà, ẹ gba wardrobe allowance, ẹlòmíì gba náà mi kú allowance. Ẹ bẹ̀rù Ọlọ́run. Ṣé kò ta ló fẹ́ ṣe Nàìjíríà tó fẹ́ dà? Ẹni tẹ́ ẹ fọkàn sí náà rèé o, mẹsáyà yín rèé o. Ẹ jẹ́ kí councillor máa gba 200,000 àbí 150,000, kí chairman local government kó máa gba 250,000, kí senate, kí governor ọ̀gá wọn kó máa gba ₦1 million. Ẹ rí fúnra kálukú á lọ, wọn á lọ mójútó nǹkan tó máa tà jẹun, wọn á mójútó nǹkan tó máa ṣe jẹun. Ẹ máa gbọ́ adúrú owó, ẹ máa gbọ́ owó ribiribi, ẹ máa gbọ́ owó ribiribi, owó ńláńlá wọn máa kó.
Máa kó, wọ́n máa kó, wọ́n máa kó lọ sókè òkun. Ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ṣe bẹ́ẹ̀ jọ ń ṣèjọba ní àtàbá Kyari? Abba Kyari dàdé ni ibi tó lọ, ṣe bẹ́ẹ̀ náà lọ bẹ̀, ṣe bẹ́ẹ̀ náà lọ bẹ̀, gbogbo alájọ lọ bẹ̀. Ó wá yẹ ká gbogbo wọn bẹ̀rù Ọlọ́run, ká wo iye orí tá à ń rẹ́ jẹ, ká wo iye orí tá à ń rẹ́ jẹ. Àwọn kan ò ní ṣe rárá, wọn á dẹ̀ máa jẹ. Ó yẹ kí ròyìn náà ronú. Àwọn tó wà ní gọ́ọ̀mẹ̀ntì lárí tá à ń sọ, àwọn kan ò sí ní gọ́ọ̀mẹ̀ntì tó pé percentage tí wọ́n ń gbà, percentage tí wọ́n ń gbà, ah, ọkọjà tẹ́ntì tó ń bẹ́ ń pò. Nàìjíríà, bàbá yahoo nìyí o, wàláì tàláì sọ bàbá ńlá bàbá grand patron. Ah, oh God, mi ò mọ tí mo lè pe yahoo tì yín, ìmọ̀ tí mo lè pe yahoo tì yín. Ó dáa o, mo fọkọ̀ bó olóṣèlú kan láṣìírí o, àti stéètì rẹ̀ àti ibi tó ti wá, mo fọkọ̀ bó gbogbo ẹ̀ láṣìírí.
Immediately he became the governor, he completely changed to how he was before he became a governor.
Kí lẹ́mọ̀ tó dá rògbòdìyàn rẹ̀ nílùú yẹn gbà náà? Òun ni ẹ̀gbọ́n tó sọ.
Ọ̀rọ̀ tó rùn létí kan ló dá gbogbo wàhálà yìí sílẹ̀, ní èyí tí àgbà ọ̀jẹ̀lú kan nìbàdàn, èyún Alhaji Lamidi Adédìbú, sọ pé nínú owó tó wà fún ètò ààbò nípìnlẹ̀ Ọ̀yọ́ tó jẹ́ mílíọ̀nù 75, 65 million naira lóṣù, ó yẹ kí òun máa gba mílíọ̀nù 15 náírà, 15 million lóṣooṣù, láì gbé láìfà.
Sẹ́ǹgbọ́n, sẹ́ǹgbọ́n kan, sẹ́ǹgbọ́n kan. Nígbà tí olóṣèlú lásán ó lè lágbára kó máa fìyàn sípò, ó lè lágbára kó yọ̀yàn kúrò nípò. Ṣùgbọ́n wà nínú security
He is collecting ₦65 million a month as security money.
allowance tí ẹnì yẹn bá ń gba iye báyìí, àwọn tó ń ṣiṣẹ́ gangan tó ń fìbọn lọ kojú wàhálà, èló lẹ fẹ́ kó jẹ́ tiwọn? Báwo lẹ ṣe fẹ́ pín? Ẹnì yẹn wá dà lé nìyí. Ojú yín ò fọ́ o, etí yín náà ò di o. Gbogbo ẹ̀yin yòókù tẹ́ wà nípò, gbogbo ẹ̀yin yòókù náà tẹ́ jẹ́ afọbajẹ òṣèlú, ṣé bẹ́yìn náà rí? Ṣé bẹ́yìn náà ń bẹ nípò? Ṣé bẹ́ẹ̀ tí wèrè ní tẹ́ ní làákàyè ni? Ah, kí ló dé tá à ń ṣe báyìí? Ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run. Báwí àkú báwí ọ̀run là ń lọ. Ọmọ Nàìjíríà ni mi o, òṣèré orí ìtàgé dẹ̀ ni mí. Mi ò dẹ̀ sínú ẹni tó máa fẹ́ sòdodo ọ̀rọ̀ tó máa lọ faṣọ bojú. No! Èmi náà ní voters card, mo dẹ̀ ń dìbò. Mo ń dìbò. Ìbò mi lè máa hàn ní òbò yín, ṣùgbọ́n mo ṣì ń dì tó gbọ́ ọmọ Nàìjíríà ni mí. Kí ló wá dé? Kí ló dé táwa ń fọdún yìí dùn? Tí ìjọba kan bá wá kúrò, àwa ṣẹ̀ máa fi yin ìmíì tó bá tó dé. Ẹ jẹ́ gbogbo wa bẹ̀rù Ọlọ́run. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Ìyà yìí ti pọ̀ jù. Ìyà yìí ti pọ̀ jù. Tí wọ́n bá fún gángan ní fúkúfú, dandan yóò fọ ìfọ̀kúfọ̀. Ẹ̀yin náà wò lé ní ìsìn. Olè ti pọ̀ ju àwọn tí wọ́n fẹ́ jí nǹkan wọn lọ. Àbí sọ tán nísìnyí? Gbé olè bá pọ̀ ju àwọn tí wọ́n jí nǹkan lọ, tó lè bá jẹ́ 200, àwọn tí wọ́n jó lóhùn tí wọ́n fẹ́ kó nǹkan wọn, àwọn jẹ́ 18. Ṣé àgbọn wọn mọ̀ jà sí tí olè ti wá pọ̀ jù ní nǹkan lọ? Ó ń jìbìtì ti wá pọ̀, scammer ti wá pọ̀ jà wá aráàlú lọ. Ẹ̀yin lẹ jẹ́ kó pọ̀. Ẹ̀yin ni, ẹ̀yin ni, torí pé ẹ̀ tọ́jú àwọn ọlọ́pàá tó bó ṣe yẹ. A mọ̀ pé kò sí bá a ṣe ṣe bòlù tí ò ní rúgbẹ́. Ṣùgbọ́n ẹ̀yin gangan ẹ fi bẹ̀rù Ọlọ́run ṣe. Kò sí bẹ́ẹ̀ nìkan kan ṣe máa wà nípò pé ó ń dá àrùn mọ́jú, ó ń ṣe wàhálà kiri, ó ń gbébọn kiri, ń jọ kúkú, ń jọ yíyẹ. Tí wọ́n bá ṣe mistake tó lé, tí ọlọ́pàá bá ṣe mistake, tí olè bá ṣe mistake tó pa ọlọ́pàá, èló lẹ̀ ń fún family wọn? Tí politician kan bá kú, ẹ̀mọ yìí tẹ̀ ń fún wọn. Ẹ̀mọ yìí tẹ̀ ń fún wọn. Ó dáa, tábà délùú òyìnbó rí à ń gbọ́rọ̀ yìí. Kò ń ṣẹ̀yìn nìkan. Àwa láwọn kan lọ talẹ̀ fáwọn Chinese. Wọ́n ṣe ní gbélẹ̀ fún wọn, wọ́n máa list ilẹ̀ fún wọn. Ṣùgbọ́n ẹ̀kẹ́ inú rò dáadáa. Ilẹ̀ tẹ́ list fún Chinese tó bá kọ́lé iṣẹ́ síbẹ̀ tán, kò ní kó Yorùbá bẹ̀ o, bẹ́ẹ̀ kò ní kọ́ ọmọ Nàìjíríà síbẹ̀. Chinese ẹgbẹ́ ẹ̀ ló máa kó wa tán máa wá ṣiṣẹ́ bẹ́ẹ̀ o. Kí ni benefit yín? Ṣé fault yín wà ní? Kí ló táwọn àwọn èèyàn wa tó jẹ́ dúdú tọ́jú ọmọ Nàìjíríà tó wà lókè òkun, kí ló táwọn náà wá dá iléeṣẹ́ lẹ̀ Nàìjíríà? Sẹ́ẹ̀jì wọn dalẹ̀. Wọ́n ní tí wọ́n bá ra lẹ̀ ní ìsìn, tí wọ́n bá list ilẹ̀ fún 150 million, wọ́n lọ́ba ìlú yẹn ó lè máa béèrè 20 million owó làádá, wọ́n máa béèrè 30 million. Ah ah! Nígbà táwa ò tí ì gbọ́njú, ìtàn táwa gbọ́ ni pé tí wọ́n bá list ilẹ̀ fún yàn láyé ìjọ́, ẹni tó ní ilẹ̀ yẹn tó list ẹ̀ fún, á wá gbé sinap, á gbé obì, á wá fi owó àdúrà lé tó bá ní mind ló máa lọ fún ọba ìlú, máa fún baálẹ̀ tó wà lórí ilẹ̀ yẹn, á dẹ̀ fáwọn ọmọ ìlú, á dẹ̀ dá iléeṣẹ́ lẹ̀ tán, wọ́n á dẹ̀ impose lé lórí. Kí ló tó ba ẹni tó ń bọ̀ wá dá iléeṣẹ́ lẹ̀, kí ló tó ba ìlú ò bá rú wọn ṣe méjì pé òkè o, tó bá ti dá iléeṣẹ́ sílẹ̀ tán, 75% ọmọ ìlú yìí ló máa ṣiṣẹ́ ńbẹ̀, ìwọ ló máa kó 25% wá ìlú tó ti rí o wá.
A ní máa sọ̀rọ̀ sọ́ba ṣàkàṣàkà. Gbogbo àwọn bloggers tó ń jẹnu wọ́n ń yà lórí ọba, wọ́n á stop ṣe bẹ́ẹ̀. Ìwọ̀nba náà máa sọ̀rọ̀, kò sí ọba tí ó ṣe bẹ́ẹ̀ tí ìlú gan ò ní fún lórí yìí. Ṣùgbọ́n kí ni ìyàtọ̀ ọba àtijọba ní ìsìn? Kí ni ìyàtọ̀ ọba àtijọba? Gbogbo wọn ti jọ di yahoo. Ọba di yahoo, ìjọba di yahoo. Ẹ mọ̀ pé àwọn ọmọ ọba náà yahoo yàsẹ̀ yìí la máa jẹ́. Yahoo la máa gbogbo wa máa jẹ́. Èmi kàn bẹ̀ wá, mo dẹ̀ rọ̀ wá, mo bẹ̀ wá lórúkọ Ọlọ́run. Ẹ jẹ́ kí gbogbo wa ronú. Ẹ̀yin ọ̀gbọ́n wa tẹ́ wà lókè òkun, tẹ́ ní oore ọ̀fẹ́, tẹ́ ti ríran, tẹ́ ní láǹfààní àti wá dá iléeṣẹ́ sílẹ̀. Ẹ má wo ti gọ́ọ̀mẹ̀ntì, ẹ má wo tàwọn ọba aládé, tàwa ẹbí tá a wà ní Nàìjíríà tá a láǹfààní àti wá síbẹ̀. Torí kì í ṣe gbogbo àná la máa wá síbẹ̀. Ọlọ́run dẹ̀ máa kún yín, àbọ̀ Ọlọ́run á máa dájú lórí yín. Torí kò easy. Bó tutù ṣe mú bíbà ẹ̀kọ́ ló mú bẹ̀ yẹn o. Bóoru ṣe mú bíbà ẹ̀kọ́ ló mú bẹ̀ yẹn. Inú ooru àti inú òtútù yẹn náà lẹ̀ ń ṣe wàhálà. N tó jẹ́ kí n fún yín ní credit yìí pọ̀ gan. Ní àsìkò lockdown, mo mọ̀ bẹ́ẹ̀ ṣe ṣe give away fún Nàìjíríà. Lélẹ̀ tó dẹ̀ jẹ́ pé lockdown tọ̀dọ̀ yín gan ojú ti bí lọ. Still náà, à ń rí yín lórí social media, à ń rí bẹ́ẹ̀ tí ń ṣe give away fún ọmọ Nàìjíríà. Ṣẹ́yìn lè bí wa ni? Ṣẹ́yìn lè bí wa ni? Ìfẹ́ lẹ́ní sí wa, ìfẹ́ tẹ́ wá nìyẹn. Àtúnmílẹ̀ tó ń bọ̀ kọ́lọ̀ bá láàmú kó má jẹ́ ká rí irú lockdown ilé mọ́. Kọ́lọ̀ má jẹ́ rí àìsàn mọ́. Gbogbo àìsàn tó máa dé wa mọ́lé kọ́lọ̀ má jẹ́ ká rí. Ẹ̀yin náà wá bá wa establish business. Ẹ má wò wá wà, ẹ má wò wá wà. Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà tọ́lọ́run ti gbàdúrà tẹ́ wà lókè òkun, ẹ wá fẹsẹ̀ yìn délé, ẹ wá fẹsẹ̀ yìn délé. Àjẹkùn pààyàn, oṣó pààyàn. Ibẹ̀ náà làwa náà ń gbé tá a ti ń lórúkọ, tá a ti ń bá yín sọ̀rọ̀, tá a ti ń ṣe rere, tá a ti ń ṣe wọ̀nba tá à ń ṣe yìí. Tó bá di lọ́la táwa náà bá ní táǹfààní wà, àwa náà dá business sílẹ̀. Bá a ṣe bú wọn náà láṣẹ mọ́ yìn wọ́n. Èèyàn kan ló ní Shoprite tó kọ́ káàkiri gbogbo ìlú. Ó ní iye ọmọ Nàìjíríà tó ń ṣiṣẹ́ ń bẹ̀. Àǹfààní ni ẹni ó bá lówó tó kọ́lé epo, ó ní àwọn Nàìjíríà tó ń ṣiṣẹ́ ń bẹ̀. Ó ní ọmọ Yorùbá tó ń ṣiṣẹ́ ń bẹ̀, ó ní Haúsá tó ń ṣiṣẹ́ ń bẹ̀, ó ní Ìgbò tó ń ṣiṣẹ́ ń bẹ̀. Gbogbo àwọn nǹkan ìlú lè máa dín olè kù. Gbogbo tó jòlé ọ̀pọ̀ ní ìsìn Lagos State ni. Lagos State máa distribute olè báyìí bí ìgbà tó ń distribute oúnjẹ fáwọn ẹlẹ́wọ̀n ni. Ní Lagos State máa distribute olè. Yes, torí pé ọ̀kadà ní ọ̀pọ̀lọpọ̀ fi ń jẹun, wọ́n ti block ẹ̀, wọ́n ní òsáyé rẹ̀ mọ́. Kẹ̀kẹ́ napep, wọ́n ní òsáyé rẹ̀ mọ́. Ẹ wo millions of people tó ń gun ọ̀kadà, ẹ wo millions of people tó ń gun kẹ̀kẹ́ napep. Kálukú á wá sá wá sílùú ẹ̀. Àwọn tó ń rówó ojúmọ́, tí pé tán bá gbèrò látọ̀bá léńdé lóyìnbó, wọ́n mọ iye tán ń gbà. Tán bá gbé ojú ẹlẹ́gbà, wọ́n mọ iye tán ń gbà. Tán bá gbèrò láti yànà pàjá, tán bá gbé lọ sẹ́gbẹ́dá, wọ́n mọ iye tán ń gbà. Tí ò bá sí gbogbo yẹn mọ́, àwọn tó ń rówó ojúmọ́, tẹnu ti fẹ̀, tí bùkátà ti fẹ̀, ẹlòmíì níyàwó mẹ́rin, ọmọ mẹ́jọ, ẹlòmíì ní ọmọ mẹ́jọ, ìyàwó mẹ́jọ, tẹnu ti fẹ̀ kọjá ààyè, tó stop wọn, tó gbàṣẹ lọ́wọ́ wọn. Tán bá wá sí Ìbàdàn, ṣé wọn ò ní dolè? Tí wọ́n bá kọjá lọ Ìlọrin, sí wọn ò ní jalè ni? Wọ́n máa jalè. Ẹ̀yìn ìwà wo bó lè ṣe wá pọ̀. Anybody ò wá lè sùn pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ mọ́. Anybody wà ò lè sùn bó ṣe wù mọ́. Ẹ wá máa gbọ́ pé wọ́n pa ọlọ́pàá nkínní, wọ́n pa ọlọ́pàá nkínní, wọ́n pa ọlọ́pàá nkínní. Ah ah, ẹ̀yin ìjọba, ẹ ṣàánú wa, ẹ ṣàánú wa. Tẹ́ bá tiẹ̀ wò pé àwọn ọmọ tí yín, wọ́n security wọn tight, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ yóò sí ní Nàìjíríà, àwọn ẹbí yóò sí ní Nàìjíríà. Lágbára Ọlọ́run, tó bá kú ìṣẹ́jú kan tẹ́ jáde láyé, ẹ jẹ ìyà báyìí, ẹ tó bọ́mọ yín jẹ. Ẹ wò ìyà tí ó jẹ yín gbé wéètì lọ́wọ́. Tẹ́ bá lè gé EFCC lége, tẹ́ lè gé ọlọ́pàá lége, tẹ́ lè gé sọ́jà lége, tẹ́ lè gé gbogbo, tẹ́ lè gé kú lége ni. Ẹ lè gé kú lége. Bá lè fẹ́ rìn, bá lè ṣe fẹ́ rìn, ta lè fẹ́ fi jọ, ta lè fẹ́ fi jọ? Ẹ̀yin wọn tó wà lókè òkun, a kí yín gan lákòókò lockdown, pàápàá jùlọ tẹ́ ṣe nílẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ sì fún wa lówó, tẹ́ fáwọn èèyàn lówó, tẹ́ fáwọn èèyàn lówó lásìkò lockdown. Ojú tí yín ò ní rí bí o, ojú yín ò ní máa bẹ̀ yín. Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ wà lókè òkun tọ́lọ́run ti bùn yín jẹ, Mr. Kúnlé Ọlákúnlé, bàbá olówó, ọkọ àǹtí àwa, gbogbo yẹn wá dá iléeṣẹ́ sílẹ̀ Nàìjíríà. Àwa náà mọ̀ fàdúrà ránṣẹ́ sí yín. Ẹ invest sí Nàìjíríà, ẹ invest. Tẹ́ bá délùú kan tẹ́ fẹ́ dá iléeṣẹ́ sílẹ̀, tí ìjọba bẹ̀ tàbí ọba bẹ̀ tó bá gbé yín ní condition tó ju agbára yín lọ, ẹ sọ síta, ẹ jẹ́ káwọn bloggers gbọ́. Èmi ò ń ṣe blogger o, èmi ò ń ṣe blogger, but ọkàn mi kọ kí n rí nǹkan ìgbín tó ń dùn mí lọ́kàn kí n má sọ síta.
Ó fi kárí gbogbo ọmọ Nàìjíríà tó wà lókè òkun. Wọn ní gbòkó yín ránṣẹ́ sílẹ̀ o. Ààbò Ọlọ́run á máa dájú lórí yín. Mo wá gbàdúrà báyìí pé gbogbo àwọn ọmọ Nàìjíríà pátápátá, Ọlọ́run ọba ò ní jẹ́ kán fi wá ṣe ètùtù Nàìjíríà. Gbogbo lùkúlùkù tó wá lọ níta yìí, Ọlọ́run á la ẹ̀mí àti yín bẹ̀. Ìṣọ́ Ọlọ́run, ààbò Ọlọ́run á dájú lórí yín. Mo wá rọ ẹ̀yin ẹgbẹ́ mi náà, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ̀yin tá a jọ jọ́mọ Nàìjíríà, tó ṣe pé ntẹ́yìn kan mú lọ́kùnkúndùn ni pé kẹ́ ẹ sá lu jìbìtì, ntẹ́ ẹ mú lọ́kùnkúndùn ni pé kẹ́ ẹ sá jalè, ntẹ́ ẹ sá mú lọ́kùnkúndùn ni pé kẹ́ ẹ fáfihàn sówó, ntẹ́ ẹ mú lọ́kùnkúndùn ni pé kẹ́ ẹ sá pa ọmọlàkejì lẹ́kún torí kẹ́yìn lè jẹ́yàn. Kò dáa, kò dáa, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run. Ìlú tí wọ́n bá ti ń ta ẹ̀jẹ̀ sílẹ̀, ìbínú Ọlọ́run ò kí ń jìnnà síbẹ̀. Gbogbo eléyìí tá a pass through Nàìjíríà yìí, ìbínú Ọlọ́run ni o. Tí a pass through gbogbo àgbáyé, ìbínú Ọlọ́run ni o. Kò sí kankan tó ń jẹ́ coronavirus o. Kò sí nǹkan kan tí ń jẹ́ bẹ́ẹ̀, ìbínú Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀. Ó dẹ̀ flash wa ni. Ẹ já sinmi ìtàjẹ̀ sílẹ̀. Ẹ jẹ́ ká yé máa ta ẹ̀jẹ̀ ara wa sílẹ̀. Báwo lẹ̀dá ó ṣe mú ẹ̀dá ẹgbẹ́ tí ó bẹ́ ládàá? Báwo lẹ̀dá ó ṣe mẹ́ẹ̀dá ẹgbẹ́ tí ó du lọ́rùn, tí ó yìn níbọn? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ kí kálukú ọmọ kú lásìkò tọ́lọ́run bá dá fún un. Ẹ jẹ́ kí kálukú ọmọ kú lásìkò tí kádàrá rẹ̀ bá kó. Ẹ dẹ̀ ń pa àwọn kan lápasáyé. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ah, Ọlọ́run, ṣe sùúrù o, ṣe sùúrù o. Ah, ẹnìkan ti sọ, ó láṣẹ ayé wá, olórílẹ̀‐èdè lásìyà. Ṣé bẹ́ẹ̀ wàá kọ́? Ọlọ́run là wá lọ́wọ́ àwọn yahoo government. Mo dúró báyìí náà. My name is Ọláìwọlá Maruf. My popular name is Ojo Ajambado.